Ní ìlú wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́wọ́lé like, ẹ bá wa gbọ́wọ́lé share, ẹ gbọ́wọ́lé thanks button tó wà ní orí screen yìí yẹn. Ẹ fún wa ní thanks ibi tẹ́ ẹ sì mú àpò yín ò ní gbẹ. Ó ti pẹ́, ó ti tójọ́ 3 náà, ah, tí mo ti ṣe live, but here we are again. We thank God. Ẹ̀yin náà lẹ̀ kí n jẹ́ ká máa ṣe live náà. Ẹ̀yin náà lẹ̀ kí ń boost wa, kẹ́ máa fún wa ní star. Báyìí pẹ́ fún wa ní star báyìí, kò sí wàhálà. Àti ṣe live ò ṣe nǹkan tó easy bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we are here. A dẹ̀ kú gbogbo rògbòdìyàn yìí o. Àwọn bandit, àbí báwo lẹ ṣe ń sọ? Wọ́n ní bandit náà tún ń pè báyìí. Àwọn bandit tó ti fẹ́ pa gbogbo ìlú rú tán. A kú gbogbo rògbòdìyàn yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ ṣókí ni, kì í ṣe nǹkan tó ṣe kinní. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ọ̀rọ̀ àwọn bandit. Ọlọ́run ọba kó ṣe kíní, kó ṣàánú wa. Èmi sọ kinní kan, bóyá àwọn èèyàn understand ni. I was talking about, I feel like deep down, deep down, gbogbo all of a sudden tí election súnmọ́, tí wọ́n kàn bẹ̀rẹ̀ sí ń gbé àwọn èèyàn lọ́tùn lósì káàkiri ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, emphasis on ilẹ̀ Yorùbá. What does that tell you? Kí ló dé tán kidnap nílẹ̀ Ìgbò? Ìbéèrè ṣàfàjà, ṣèbí the same Nigeria ni. Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá nìkan ni? That is it. Ice cream truck. Ṣé ti understand? Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá nìkan ni? Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Ìgbò kò sí kidnapping, wọn ò múyàn, wọn ò bẹ́ orí èèyàn, wọn ò ṣe nǹkan kan? Kí ló dé tó jẹ́ pé ìgbà tí Yorùbá, see, ṣẹ́rí, we have to think outside the box. I'm not saying Tinubu is a good president o. F Tinubu ibikíbi tó bá wà. F Tinubu a million times. I hate him. I hate his guts. I hate the way he's ruling the country. But at the same time, ẹ jẹ́ a máa wo kinní kan o. Ọ̀rọ̀ yìí ò lọ bá a ṣe ń wò yìí o. Ilẹ̀ Ìgbò kò sí nǹkan kan, gbogbo wọn dákẹ́ bí omi rọ́ ni. Tẹ́ bá rántí the last time náà tán fẹ́ ṣe election, gbogbo ìṣòro náà gbé lórí Yorùbá. Táwọn bá wọlé, àwọn máa lé àwọn ọba ní Èkó kúrò. Àwọn làwọn build Èkó. Àwọn máa pa àwọn Yorùbá. Ẹ̀ rántí woman kan tó sọ pé àwọn máa pa Yorùbá níbi iṣẹ́ àwọn tó wà ní Canada, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. And I keep wondering to myself, like, now it's like a repetition of that, but in a million fold. Wípé if we scare them and do, because if you look at it very well, wọ́n ń gbé àwọn Fúlàní náà, kì í ṣe pé Fúlàní dey kidnap Fúlàní. Wọ́n ń gbé àwọn, wọ́n ń kidnap àwọn Fúlàní náà. À ń sọ pé Fúlàní herdsmen, wọ́n ń kidnap àwọn Fúlàní náà. Something is just not right. Something is just not right. It's too good to be true all of a sudden, and it's all happening in Yorùbá land. Ṣé Yorùbá nìkan ló wà ní gbogbo orílẹ̀-èdè ni? Bọ́n ṣe ń ṣe ní ìsọ, because èèyàn kan fún mi ní illustration kan tẹ́mi gan tẹ̀ jókòó tí mo wá rò dáadáa pé, à, wọ́n ní the last kidnapping tó ṣẹlẹ̀ nígbà táwọn Harrison yẹn, wọ́n ní àwọn yẹn ní accent ọmọ Ìgbò lẹ́nu, wọ́n dẹ̀ dress bí àwọn bandit, wípé bó ṣe ń sọ, ṣe mọ̀ pé intonation mother tongue àwọn Ìgbò, ó ní àwọn words kan. Báwa Yorùbá ṣe ní H factor, àwọn Ìgbò náà ní factor kan, wọ́n ló ń jáde ní ọ̀rọ̀ tó ń sọ. If you look at this thing very well now, everybody, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé okay, everybody is awake now. The way everybody is taking their security, like, they are taking it very very well. Ẹ wo orú obìnrin tó sọ pé wèrè ni, by the day she will be a wèrè, at night ó máa ma make call, tó ká mọ́ bí tó ti ń make call yẹn. Everybody is now vigilant. We are not leaving anything for the government to do. Everybody is now taking care of their society because the government is clearly not going to do shit. Everybody is now very vigilant. Ẹ wo máa ní máa tọ́ mú ní kinní tó sọ pé òun ò mọ̀ pé ọmọ òun ṣì ń ṣe kidnapping. Ó lóun mọ̀ pé ọmọ ẹ̀ ṣì ń ṣe kidnapping. Just imagine how ridiculous that sound. Ó lóun mọ̀ pé ọmọ ẹ̀ ṣì ń ṣe, pé tẹ́lẹ̀ òun ṣe kidnapping, but òun mọ̀ pé ó ṣì ń ṣe. Wọ́n dẹ̀ bá àpò tó fi ṣe ransom, wọ́n bá nu kitchen yìí. Everybody is now taking, gbogbo àwọn tó máa ń pick scrap báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí.
Ah, everybody is taking security, like they are not taking it for lightly anymore. Tó ní kálukú máa bẹ́ jáde lóru wọn, 7 o'clock, gbogbo èèyàn gbọ́dọ̀ ti wọnú ilé, àti OPC àti PCP, anything ló ti bẹ́ jáde nsìn. And we will not get to this stage if the government not see. Let us remove the federal government. The federal government in charge, Tinubu and his people, federal, ṣe ti understand this thing? They cannot protect each state. That's why we have a governor. Now people are holding the governor responsible for the security of the state, because every month no allocate owó security fáwọn governor. So many sectors in Nigeria, because in anything will be, "Ah, Tinubu, Tinubu." No, these governors have to be held accountable. These governors have to be held accountable. Ẹ wo Ṣèyí Mákindé. Do you know what this Fayose man said? He said if ẹ wo, ẹ kọ́kọ́ gbàgbé gbogbo beef ta ní pẹ̀lú the higher rank. There is another rank before we get to Tinubu that is being monetized every month. Every month no allocate security kini to every state. Ẹ̀yin èèyàn, àwọn ẹ mọ̀ how many years táwọn gómìnà ti ń gbà tó ń ná jẹ, tó ń gbà tó ń ná jẹ, tó fi ń ra mọ́tò, tó fi ń ra jet, tó fi ń ra gbogbo ẹ̀? How can they kidnap people in your state, Ṣèyí Mákindé? Á jẹ́ pé you did not provide the security that you are collecting the money, torí àmọ́ kínní kan which is very sure. Tí Ṣèyí Mákindé tán bá allocate owó yẹn fún wọn, tó máa jáde, ó ti máa sọ pé wọn torí pé ẹ̀ fún mi lówó security. Do you know that that was not coming out at all? Ṣèyí Mákindé will have said ẹ torí pé ẹ provide owó security náà ṣe wá kidnap. That was not coming out. The government of the state, the state government is responsible for the security of the state. Wọ́n ń gbowó lóṣooṣù, but the only part where there will be security is their governor's office, government area. Ṣó ti yé yín sí? Apart from that, themselves and their family, tó bá ń lọ bá escort tó máa kó dání, kò ní ṣe é sọ. Apart from that, they left the whole country. Ó tiẹ̀ dancing. This is the right time that everybody is waking up. We are holding everybody accountable. It's not Tinubu now, it's the state. Each state báyìí, gbogbo wọn tó gbogbo owó àbẹ̀tẹ́lẹ̀ tó ti gbà, tó ti ń ná jẹ every month náà ná jẹ o. Tinubu has been there for over 4 years. Before Tinubu o, ìgbà tí Buhari wà ń bẹ̀, gbogbo governor ló ń gbowó state ẹ̀. Àwọn kan sì wà ń bẹ̀ ìgbà tí Buhari wà ń bẹ̀ o, ló ń gbowó security every month, náà allocate owó security fún wọn. They used to pocket it. Imagine how much in different sector náà allocate fáwọn governors yìí tó dẹ̀ ń pocket ẹ̀. If there was no napping, no bandits, wọn ò ní máa gbogbo nǹkan tá à ń gbọ́ ìyá ní máa gbọ́ wọn. Is in millions of naira, is in millions of naira. So now they are being held accountable. You are accountable for your own state. Leave the federal government. Let's drag the state government now. We have commissioners, we have deputy governors, we have governors, we have kílàní lórí chairman náà ni on the local level ló ń gbowó lóṣooṣù, but nothing is being done. I will be going to federal, I will be dragging them. Federal then pump owó to each state. That is why you will see Tinubu will not answer, because he has done his own part. We should stop holding Tinubu. Let us hold those governors. Báyìí mo tẹ̀ sọ pé mo like nǹkan táwọn bandits yẹn ń ṣe. Ẹ rí i pé láàrin àwọn minister of power kan náà lọ kidnap family àtàwọn ìbejì ẹ̀. Don't go for the poor masses. Go for them, go for them. Wọ́n gbowó. Don't go for the poor masses. Máa tọkàn bẹ orí ẹ̀ yẹn. I think they made the mistake wípé they just murder a teacher. That is just a teacher. He did not even them go e clear for their face wípé the government did not care about both the bandits and the teacher and the children. See how many days it took them. It's just nonsense and ridiculous, because nǹkan tó ń him, they were hungry, they needed money to buy more ammunition. They are running out, and the police and the soldiers, they were military, they are closing on them. So they were so desperate that they have to go and nab children in school. Mi gbọ́ yẹn rí. And they think that, okay, this will let the government give them money. No, they will not. Even when you pie the teacher and cut his head, they will not. Do you see that the government, the Tinubu rather still went forward with campaigning? Ẹ rí màá tó ń pín unbreakable plate tó ń ya ojú yín, ẹ tún máa pín pátá, ẹ máa pín. You know why I'm not really bothered about Nigerians? Ní pé number one, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lánàá ni, kì í ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn bandits tó ń gba ransom, Wọ́n lọ live lórí TikTok. Wọ́n ní kí Nigerians drop account. Nigerians were dropping their account. Ibẹ̀ yẹn mo ti wá rí i pé ilé ayé ṣe rí. Wọ́n ní gbogbo wa ló lè èèyàn tílẹ̀ bá mọ bá ní bàrà o. The bandit just prove a point that we people, we are not different from them. That is it. Ẹni tó gbépo lájà ò kì í ṣolè. Èèyàn tó gbà lọ́wọ́ ẹ̀ ńkọ́? The same poor masses tó dẹ̀ wọ́n sọ pé ẹ má àwọn talakamania, ẹ má máa ràn wọ́n lọ́wọ́. I swear to God. Báwo ni bandit ṣe máa sọ pé kẹ́ drop àtẹ̀dẹ̀ mọ́ pé wọ́n ń pa àwọn èèyàn? Government á sọ pé wọ́n ní satellite, wọ́n ní radar, wọ́n ní GPS láti track. Tó bá yẹ pé VDM náà fẹ́ mú báyìí, wọ́n á sọ pé kí báǹkì tilẹ̀kùn wọn pa, kó má jẹ́ kó jáde. But they cannot track. What is now the essence of the NIN, SIM registration and everything? Tó bá yẹ pé wọ́n fẹ́ yọ owó nú account aláccount báyìí, bọ́n ṣe máa gbẹ́sẹ̀ lé nìyẹn, tó máa bankrupt ẹni yẹn. But they cannot track a kini that is live on TikTok. Tó bá yẹ pé wọ́n ṣépè fọmọ Tinubu pé ó máa kú kílẹ̀ ọ̀la tó mọ́, wọ́n máa gbé ẹni yẹn kílẹ̀ tó ṣú. But bandit wà lórí TikTok live. Two wrong things. Ẹ̀yin èèyàn, ẹ wò ná, ẹ̀yin náà ẹ bá wa wò. Two wrong things. Bandit ń ṣe TikTok live. That is point number one. Tó bá yá, wọ́n máa ṣe broadcasting lórí national TV. The government of Nigeria cannot track them out. It's not a problem, right? Ká sọ pé our technology is not developed to that point. Then fast forward to bandits are telling Nigerians wípé drop your account. These are the people that you want Tinubu to fight for. And they were dropping their accounts. Irú ebi wo ló máa pa ẹ́? Àwọn tó bá jẹ́ pé ẹ̀yin náà gbé, ẹ̀yin náà lè máa sunkún pé kí gọ́ọ̀mẹ̀ntì gbà yín o. Àwọn tó wá gbéyàn wá sọ pé kẹ́ gba ransom. They throw a stone. They throw a stone at Nigeria. Nigeria, that is why politically a lè gbádùn. Tinubu is going to win. Forget it. Kẹ́ kidnap gbogbo Nigeria lọ, Tinubu is going to win because we are not understand the same concept. Tó bá ń pín rice, tó bá ti, they keep you hungry and they give you rice tó bá ti dìgbà election. These are the people that we want a good country, we want a good. How dare you? Bó ní gbogbo àwọn èèyàn tó drop account number yẹn ló yẹ kán fish out, kán sọ wọ́n sí 1 1 year imprisonment. This is not a joke. This is the national threat, threat to lives. These are the people that will go into these people's comment section, celebrity comment section, and be dragging them wípé ẹ ṣé ẹ mọ̀ pé ọmọ kú ni, ṣé ẹ mọ̀ pé kíní ẹ àwọn ọmọ wọn kidnap àwọn ọmọ ni, ẹ wò ó, ẹ lè fight fún masses, ẹ ṣe kíní. But look at them dropping account number for bandits. Drop, wọ́n dẹ̀ ń fún yín lówó. So the ransom they collected from some people, tẹ́yìn ń drag àwọn celebrity pé kọ́ má ṣiṣẹ́ tiwọn, wípé kọ́ má máa bá yín jà, kọ́ máa bá yín jà, kọ́ máa bá yín bá gọ́ọ̀mẹ̀ntì jà, ẹ̀yin dẹ̀ drop account. Who dey do us for that Naija? I think it's the people. I don't think it's the government. This is the government that you want Tinubu to fight for. This is the people rather. If na you, you go fight. If na you, you go mind them. If na you, you go resign. Wọ́n ní resign, àbó ti resign ni. These are the people. Everything happening in Nigeria right now, let me tell you a fact. Is being ṣe kíni? Wọ́n plan ẹni. It's being planned, executed. Wọ́n ní kú àbí kíní tó bá ti ju 72 hours náà, kidnapping tó bá ti, ó ní ọwọ́ àwọn èèyàn tó wà nulẹ̀. Ṣebí wèrè kan ló mú tó máa ṣe wèrè lọ́sàn-án, tó ń fún àwọn bandits ní informant ní òru, tó rí ibi tí wèrè ti ń make phone call, tó ń sọ pé òun ò tí mọ ibi tó máa gbà wọlé, pé kó sì ní sùúrù fún òun. Is this not the people? Báwo ni àwọn bandits ṣe máa mọ ibi tó fẹ́ lọ, ìlú tẹ́ ẹ̀ dé rí? Think about it that way. Ìlú tó ò dé rí, ibi tó ò dé rí, tó ò mọ̀ rí, tó dẹ̀ máa wọbẹ̀ lọ, tó dẹ̀ máa lọ kó àwọn student ní school. Ó ní í ṣe pẹ̀lú àwọn èèyàn tó wà nílé. Látòkè ló ti wọ́ wá ó désàlẹ̀ ni o. Nàìjíríà àti àwọn tó wà lókè àtàwọn tó wà nísàlẹ̀, gbogbo wọn ló jọ ń gbàbọ̀dè fúnra wọn.
Nísìnyí kó lórí dorí ẹ̀ mú ni. It doesn't make any sense. And you know they want to chase Tinubu. Ẹ jẹ́ ẹ sọ kínní kan fún yín. If you like, take it. If you like, don't take it. Kì í ṣe ojú Haúsá ní Igbo máa ti jẹ president Nàìjíríà. Ṣe mọ̀ pé ẹ̀yin ò understand the politics? Òun ni mo ti ń jẹ́ kó yé yín ní gbogbo ìgbà yẹn. Àwọn ará Amẹ́ríkà, ah, Obidient, people were saying he's going to be. Mo kàn wọ́ wọ̀ báyìí, oh, they play. Who is Obi? What is Obi? Where is Obi? Ṣó mọ nǹkan tó ń pè ní politics? Ẹ rò pé ariwo social media, you think social media noise ó mà níbi tó dé. Hello, Mr. SK. Ah, ẹ ṣé àná sir, God bless you. Thank you, thank you so much. I really appreciate. Ẹ ṣé gbogbo ìgbà mi. Ẹ ṣé gbogbo ọpẹ́lọpẹ́ yín lára mi o. Ìyà ọba ti jẹ mí gbé. SK. Thank you so much, sir. Thank you, sir. Eh? Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí sọ all over social media, Obidient, Obidient, kíní kan kíní kan, we want to flush them out. What did you flush? The INEC chairman, the kí náà pé chief judge of Nigeria, àwọn tó iṣẹ́ tán ti parí. Ṣé iṣẹ́ tán ti parí lẹ fẹ́ ṣe? It's not the vote that count. Ẹ má jà tanra wa jẹ. SK àbí? It's not the vote that counts in Nigeria. Don't lie to each other. Ṣé bíbá àwọn rig ẹ̀ ni? Ṣé Russia governor, President Putin kò bá wọn rig ẹ̀gbà tí Trump the first time? Ẹ jókòó síbẹ̀. Online tó ní voting yẹn. Online kò síbi tó ti ẹ wo, kò síbi tí ò sí, kò síbi tí corruption ò sí, kò síbi tó ti kì í jalè. Ó kàn jura wọn lọ ni. Nílùú yìí wọ́n ń ja, ah, wọ́n ń ja bastard olè. Ẹ gbàgbé, ṣólè lẹ̀ ń jà Nàìjíríà yẹn? Wọ́n ń jalè bọ́ ẹ̀ ní mọ́. Tí Nàìjíríà kan máa gbé lẹ́ẹ̀kan ni ó máa wà obvious. Bí báyìí wọ́n máa máa yọ díẹ̀ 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 díẹ̀, ò dẹ̀ ní mọ̀. Owó burúkú wọ́n ń ja bastard olè. Obi cannot win. It's not left for me to decide that. It is the way the system is. Jẹ́jẹ́ sọ kíní kan fún yín, àwọn kan ló ń control this world. Ṣé ti understand ẹ̀? Tinubu, gbogbo France tó ń lọ, gbogbo Germany tó ń lọ, gbogbo country tó ń lọ, tó ń lọ bá àwọn president, ṣé ẹ rò pé ó lọ ń jẹ dinner bẹ́ẹ̀ ni? Kí lẹ rò pé wọ́n lọ ń ṣe? Ẹ mọ̀ pé ó ní àwọn deal kan tó lọ ń sign. The governor bá ṣe ń sọ̀rọ̀ báyìí, mi rò pé Tinubu wà Nàìjíríà. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, mi rò ó tún ti bẹ́ẹ̀ lọ. Kí lẹ rò pé wọ́n lọ ń ṣe ń gbogbo bẹ̀yẹn? Ó gbọ́dọ̀ tún fi tòyìnbó ṣe. Bẹ́ẹ̀ ni, òyìnbó wà lára àwọn èèyàn tó ń rule Nàìjíríà. So Obi ò sínú caucus yẹn, báwo ló ṣe fẹ́ win? Ẹ rò pé masses, we are going to come out, we are going to get our PVC. Ẹ get nǹkan tó ju PVC lọ. Obi can never be the president of Nigeria. Can never take it. Can not when àfi tán bá yọ àwọn Haúsá kúrò nu Nàìjíríà o. Táwọn Haúsá bá kúrò nu Nàìjíríà, Haúsá ló ń determine the presidency of Nigeria. That is a fact. Àwọn ò kí ń pariwo bí gbogbo wa ṣe máa wá wọ́yín síta lórí social media. Ẹ ok, ẹ wo last election yẹn, nígbà tí gbogbo wọn, ah, Obi 71, Obi seven, mo ní 70, ibẹ̀ mo ti wò pé wàhálà ti ń wà o. Obi 71, Obi, mo ní 70. We are talking about thousands and thousands and millions and millions of votes. You are talking about 71. Obi one name. Hey, ibẹ̀ mo ti wò pé àwọn people ẹ ti miss ẹ. Ṣé mo pé gbogbo gbà yẹn, Igbo àti Hausa, Igbo àti Yorùbá ló ń bára wọn jà ní gbogbo gbà election yẹn. Kí la Hausa sọ? Ṣé rí wọn tó sọ anything? Ìgbà tẹ́ ẹ ká tiyín, ìgbà tá Hausa máa gbé tiẹ̀ wá, àwọn gbé tiwọn wà ní, kì í ṣe pé wọ́n kà á. Hausa nu ilé, wọ́n ti provide gbogbo nǹkan fáwọn sísẹ ẹ kàn wá, ok, èèyàn báyìí, wọ́n gbé tiwọn wá ni. Ara ibi tí wọ́n ti ń divide vote Nàìjíríà ni. But tó bá jẹ́ pé Obi ò ní pride, pride ló ń báyé Obi jẹ́ o. Kíní yẹn ò bá díẹ̀ ló kò bá ré kúrò lórí Tinubu. Ó yẹ kó bí ṣe vice president Àtíkù ni, but the vote was divided into three. Ṣé Obi gan? Obi was not the second position now when it comes to presidential race now. He was the third. Atiku ṣì win here now. Tinubu first, Atiku second, Obi is third. So báwo lẹ ṣe fẹ́ gbé sókè? Think about it. And Tinubu and Atiku is still going again.
Again and again. The next president after Tinubu, wọ́n ti mọ̀ ọ́, ó kàn máa shock yín ni. Wọ́n sọ pé your vote doesn't count. It cannot count because that is, it's not your conscience àbí mindset àbí the people. Àwọn kan ló ń fọba jẹ nílùú Nàìjíríà, kì í ṣe elite ló ń fọba jẹ. When I talk about elite, I'm not saying Dangote. Dangote go bow for these people, but these are things that you people don't understand. Gbogbo ilé tẹ̀ ń orchestrate, tẹ̀ ń kidnap, kẹ́ ẹ bẹ́ gbogbo Nàìjíríà lórí, Tinubu ló sì máa wọlé. That's the fact. Your vote cannot count. That is it. This is a sabotage on his government. All of a sudden, does the kidnapping solve anything? All of it. Why is he not talking about it? Because he knows they are sabotaging him. Do you think Tinubu is a baby? He should resign, he should resign. Ṣé ibi tẹ́ fẹ́ gbà wọlé ni ẹ dey play? It's not going anywhere. Ẹ rí ẹ Buhari. Ah, Buhari máa kú ni, ó ti fẹ́ ṣe kíní kan, ó yàgbẹ́ bára. At the end of the day, ìgbà tó kúrò ń bẹ̀ kọ́ ló tó kú. Ẹ wo bí Tinubu ṣe rí tẹ́lẹ̀, ẹ wo bó ṣe rí ń sìn. Ó dàbẹ̀ ni pé ó ní pill long life tó máa ń fún wọn tó bá ti wà lórí oyè. Ṣe rí nǹkan tí Tinubu ò fi ní jẹ president Nàìjíríà? Ẹ jẹ́ n sọ fún yín, tí ikú bá mú lọ ń sìn sìn, kì í ṣe pé tí ikú bá wá fún ara ẹ̀, torí ikú ò kì í work bí gbogbo a ṣe máa ń rò pé ikú work. Téèyàn kan bá eliminate ẹ̀ JFK style, ó ti tán. Tinubu will not become the president. Aside that, ẹ ẹ̀dẹ̀ lẹ́mìí Nàìjíríà kò jọ ìlú yìí. Ẹ gbọ́ how many times tó fẹ́ yanjú, tó fẹ́ yánmú to Trump. Ẹ ní ẹ̀mí akẹ́bọjẹ, àfi kẹ́ máa rawọ́ ẹ̀bẹ̀ ni. Ebi ti pa yín kú, kẹ́ máa tọrọ jẹ ní ìlú yìí ò worse tó Nàìjíríà. Still náà, wọ́n fẹ́ yán mútù Trump. The only reason tí òfin ní wọlé nìyẹn. The only reason tí òfin ní wọlé ní tẹ́ ẹ bá yán. Mi ò sọ pé kẹ́ ẹ dúró de kú o, tó tẹ́ bá dúró de kú, ẹ kàn tọ́ra yín jẹ ni. Ẹ yán mútu ẹ, ẹ lo èèyàn kó yán mútu ẹ bí a bodyguard yẹ. That is the only reason. Ẹ yán mútu gbogbo wọn. Kì í ṣe, it's not by talking on social media. Talk is cheap. Àti rojọ́ ìrojọ́ ẹ̀ kó tó di pé Tinubu wọlé. Ṣé Tinubu ò ti lo 4 years? Ó tún sì máa lo another 4 years. Ẹ yán mútu wèrè, ìyẹn gangan nìkan ni òfin ní wọlé. Ẹ má sọ pé ẹ fi ilẹ̀ fọlọ́n ẹ kíkú pa ikú òun pààyàn bẹ́yẹn. In fact, àwọn tó burú jù yẹn gan, àwọn ni ò kì í tètè kú. Wọ́n máa ń yán mútu wọn ni. If you don't want him as your president and you see that he's not going to leave, he's coming for the, he has made all the moves, pay all the dues, done everything undoneable. This man has done everything undoneable, went to develop country, give them whatever it is they needed, so that by the time tẹ́ bá máa bẹ̀rẹ̀ riot, they go finish una. Ẹ ti gbàgbé EndSARS ni they ní ṣé case ń wọlé. United Nations is going to ṣe kíní kan, Auto Bola, Google police kíní kan. They play. They are not going to say firm because ó ti ní nǹkan táwọn náà gbà. Is on a bargain. That is why they are quiet. Ṣe bẹ́ẹ̀ máa ń rò pé United Nations will not watch, Trump should come and save you? Èèyàn mélòó ló save? The only time Trump will even fi ẹnu sí nǹkan tó ní í ṣe pẹ̀lú Nàìjíríà ni pé tó bá ti rí pé àwọn aráabí wọ́n ti ń recruit, ó dẹ̀ lè affect àwọn lẹ́ẹ̀kan náà, máa strike wọn láti da gbogbo plan wọn rú. That is the only reason. Yàtọ̀ sí yẹn, that is the only reason. Yàtọ̀ sí yẹn, kò sí any other reason. Ẹ má jẹ́ kí anybody máa tàn yín jẹ. Ẹ má máa fi sentiment ṣe politics. Kì í ṣe sentiment. Kì í tiẹ̀ tí ń ṣòwò tó o ní o lè lówó ẹ̀ wá Abíọ́lá. Báwo ló ṣe ṣayé Abíọ́lá lọ́jọ́ tèmi? Kì í ṣòwò tó o ní, kì í ṣèyàn tó o mọ̀. It's way deeper than that. Kì í ṣe vote, kì í ṣe gbogbo nǹkan tá a mọ̀ yìí, kì í dẹ̀ ṣe sentiment. Ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ. Ẹ tún máa wá jókòó pé, ah, bọ̀bọ̀ ẹ̀ win. Wọ́n ní ibi tí mo ti bẹ̀rẹ̀ Tinubu, ó wà ní constitution pé èèyàn tó bá win ní two dominant states ní Nàìjíríà automatically become the president. Tinubu ti lọ dúró dè wọ́n bẹ́ẹ̀. Kò bá wọn jáun pátá tèkó, kò dẹ̀ bá wọn jáun pátá tàbújá. Ṣèbí Obi win two dominant states? Obi still win Tinubu for about 1,000 plus votes ní Èkó. Ó dẹ̀ win Tinubu. Wọ́n wá load àwọn ọmọ Ìgbò.
Ẹ wo politics, kò lè yé yín. Wọ́n load àwọn ọmọ Ìgbò láti ilẹ̀ wọn lọ sàbújá àti Èkó torí pé ibẹ̀ làwọn focus lé. Wọ́n ti gbàgbé pé there are just two states in Nigeria. Tó bá wà ní constitution, òyìnbó tó lo pencil náà kọ́ ló tó ṣe pencil kọ́ ló ṣe eraser. Àwọn ọmọ Ìgbò wá load ara wọn lọ sàbújá, wọ́n load ara wọn sẹ́kọ̀ọ́. Wọ́n ti rò pé ibẹ̀ ibi méjì ẹ̀ táwọn bá ṣáà ti win, ó ti tán, àwọn ti di president. Wọ́n dẹ̀ win lóòótọ́. Ojú wọn náà ti change the constitution. Tinubu tó lọ sẹ́kìtì, tó lọ sóńdò, tó lọ sọ́ṣun, tó lọ sí gbogbo àwọn ibi bẹ́ẹ̀ yẹn, ẹ̀ rádúrú vote tó ń gbé bọ̀ ni. Ìgbà tán calculate vote Tinubu, tán calculate tòbí, ojú Òbí ń bẹ̀ yẹn náà ti change the constitution. Òbí ò lè ṣe nǹkan kan. Ṣèbó ní Very Dark Man sunkún lé lórí pé ẹ kán bẹ̀rẹ̀ riot, bóun sọ fún pé kán bẹ̀rẹ̀ riot, wọ́n á kàn pa yín dànù nípakúpa. Àti Very Dark Man o, tó máa pa Very Dark Man lẹ́nìí kí ẹ gbogbo eléyìí tí Very Dark Man ṣe yẹn, mo kàn máa ń wo gbogbo yín ni. Àwọn fẹ́ arrest ẹ, wọ́n lè arrest ẹ torí pé ó ń ṣiṣẹ́ fún wọn ni. There is have to be positive and negative. Very Dark Man mọ limit ẹ. Gbogbo ìgbà tó ti gbé ńgbà yẹn, wọ́n ti wà lórí agreement, wọ́n ti sign agreement. He's not going to tell you guys all these things now. Very Dark Man works for the government. They need him to say some things kó wá dàbí ẹni pé lójú international body, kó wá dàbí ẹni pé, ah, okay, somebody is fighting for you. He's not fighting for anybody. Nobody is saving anybody. He's working for them. That is a fact that you cannot accept. But he has to please you people. Kẹ́ máa rò pé wọ́n see, everything is a game. Use your sense. Everything is a game. You are the pawn. Ẹ̀yin náà play. You are the pawn. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Ẹ wo bá ṣe shut Gistlover up. Gistlover náà rò pé òun máa lo platform láti push Obi. Ṣe rò pé gọ́ọ̀mẹ̀ntì òmìnira tó wà lọ́ndà Gistlover? Kí ló dé tẹ́ rò pé Gistlover all of a sudden to stop? Account was not deactivated. Kò sí nǹkan kan tó ṣe account Gistlover now. But after Obi lost, wọ́n dẹ̀ já ní wọ́n ní. If you still want to operate in Nigeria, gbé ẹnu ẹ kúrò ní politics. You are talking about politics bí pé ẹ God is coming to do. God doesn't care about that. God doesn't create politics. It's his human being that created politics. The elite ló create politics. It's for them to enrich themselves. Wọ́n ká àwọn ọmọ nínú igbó, God should ṣe kíní kan. Leave matter for Matthias. God ò kí ń ṣe ẹ allocate owó fọlọ́run ni pé kó máa ṣọ́ yín. God, leave matter for, drag your state government tó ń fún lówó security tó ń gbà. Ọlọ́run, see, let me tell you, if God does not interfere ní 300 years, over 300, 346 years of slavery tó dẹ̀ ń pa àwọn èèyàn, human being, nípakúpa, God did not intercept in the 100 years, in the 200 years, is over 300 years, God did not intercept. Then àwọn ọmọ mélòó náà kó sínú igbó tẹ̀wá rò pé God is coming to save them? Do you know how many people, the Igbo tribes that drowned, wọ́n sì wà ń sálẹ̀ omi as we speak? Do you know how many people they killed? They were feeding people's children to alligator. These white masters, they were feeding our forefathers' children to alligator, killing our forefathers like chicken. Àwọn náà fi ń ṣe lab test, lab rats. Àwọn náà fi ń ṣe kinní ní field tó fi ń test ìbọn. Where was God all that time? So Tinubu, a country, a shithole country ní Ọlọ́run fẹ́ wá bá yín dá sí. God is not go. Ẹ gbàgbé Ọlọ́run, ó ti fún wa ní gbogbo nǹkan lé ayé yìí. Bó bá ṣe wù wá ní ká ṣe lò. Ọlọ́run kọ́ ló create owó. God, I need money. You are just wasting your time. You need more money, you go out to the world and go and work. Ṣọ́nà ló dá owó ni? CBN lójoojúmọ́ kọ́ náà ń print owó ni? So why are you begging God for something God did not create? Ọlọ́run kọ́ ló dá politics now. This is man-made things. Ṣé Ọlọ́run ọba ló dá plane ni? No, it is man-made. Why you now begging God that you do not want to crash? My dear, kò sí nǹkan tó Ọlọ́run ọba máa ṣe. If you are going to crash, you are going to crash. Bẹ́ẹ̀ ni, you are not better than anybody. Ọ̀rọ̀ Nàìjíríà, ẹ fi ẹ mú kúrò lọ́dọ̀ Ọlọ́run ọba. That country, ṣe rí, ẹ jẹ́ n sọ kínní kan fún yín. In a country tó bá jẹ́ pé a lot of people, right, a lot of people wọ́n ń jẹ nídìí ìbàjẹ́. You want Atiku to become the president, kẹ́tẹ̀ yọ Tinubu kúrò, kẹ́ má Atiku.
Let me tell you one thing that is going to happen. Ta ló ń kó generator wọnú Nàìjíríà? Is it not Atiku? Báwo lẹ ṣe fẹ́ níná? Àwọn èèyàn ń jẹ nídìí ìbàjẹ́. Ìdí ìbàjẹ́ Nàìjíríà ni a lot of people are enriching themselves. That is why Nigeria can never be good. The aspiring president, presidential candidate Atiku is the one supplying majority of the generator they are using in Nigeria today. Ẹ jọ̀ọ́, tí iná bá wà lẹ́nìí ní Naija, ṣé generator máa tún tà? So báwo náà ṣe máa make sure pé ẹ níná? Àbí tẹ bá níná lẹ́yìn, iṣẹ́ máa repo sínú gen? Exactly. So ilé epo ń sìn báyìí, automatically kí ló máa ṣẹlẹ̀? Ẹ tí ì dé gbogbo bẹ̀yẹn lẹ̀ tí ì fi understand pé Nàìjíríà ò lè dáa because inú ìbàjẹ́ ni majority ti ń jalè, tó ti ń jí owó, tó ti ń jẹ gbogbo ẹ̀. Ó ní mo fi kan ṣe example fún yín. Insecurity tẹ̀ rí, wọ́n ń fún wọn ní owó for each governor tó wà ń bẹ. Every month náà ń gbowó. Every month, kì í ṣe every year o, every month náà ń gbowó security ìlú wọn is in millions of naira, but wọ́n pocket ẹ̀ ni. Ṣé wá rò ibẹ̀ lẹ wá jókòó sí? Ṣẹ́rẹ́ lè tèmi tẹ̀ fi máa fi close kìíní ni pé ẹ jọ, ẹ má drag àwọn celebrity mọ́, torí reason tí mo fi kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ni pé hypocrisy ló ń dààmú gbogbo ẹ̀yin Nigerians. Don't drag influencer, don't drag celebrity. Àwa tá a sí Naija, owó à ń lọ bí iṣẹ́ wa, ṣe ti get ẹsẹ̀, à ń gba owó wa, a kàn ń sunkún lọ́nà kò dáa, kọ́ bá bring back our children, but tá a bá ti sunkún sunkún lọ́nà, a máa padà sídìí iṣẹ́. Àwọn celebrity, àwa ò lè fi iṣẹ́ wa ṣeré o, torí they go sack your papa, they don't send your ma wò ó kí ìyá ẹ̀ kú gan wọn ọ̀rọ̀ ẹ̀ṣẹ́. Tó bá ti sunkún díẹ̀, padà sídìí iṣẹ́ ẹ̀ ni. If you are not ready to do it, they will get another person. Bẹ́ẹ̀ ni, ọjọ́ tó bá kú, ọjọ́ kejì náà ti fìyàn míì sáyé ẹ̀. Ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀ ẹ̀mí èèyàn lọ. In Nigeria celebrity, they don't have that. Nǹkan tó bá fi hàn yín náà fi ń jẹun. Nǹkan tó bá sanwó fún wọn náà fi ń jẹun. Social media náà fi ń jẹun. They have bills, they have things planned, they have a lot of things going on for them that they social media yìí náà ni. Yàtọ̀ social media, they don't have any life outside of social media. Ibi tí nǹkan mọ́ ti ń wọlé nìyẹn. Àwọn ọmọ ti wà nínú igbó for 15 days, right? Nígbà yẹn wọ́n ti release wọ́n sì yàn. 15 days tán fi wà nínú igbó yẹn, èèyàn mi. Àwọn social media, àwọn influencer kan máa ṣiṣẹ́. That is half of a month. Àwọn celebrity kan máa ṣiṣẹ́, kan máa post, kan máa ṣe anything, kan máa ṣe fíìmù. Àwọn tó ti fi fíìmù sí sinimá, ṣé wọ́n mọ̀ pé wọ́n máa kidnap ọmọ? If they post it on their page, that should be enough for you. Kí lẹ tún fẹ́? You want their life to stand still. Wọ́n ní ṣe lẹ̀rù ń bá wọn. Wọn ò lè ṣiṣẹ́ wọn, báwo náà ṣe fẹ́ jẹun? 15 freaking days. Nǹkan tí ò kì í ṣe problem wọn, tá a bá sọ pé òkè o, bí a bá drag wọn, wọn á fi àwọn ọmọ yẹn lẹ̀. It's not their problem. You leave the state governor, you leave the chief of defence staff, you leave the president, you dey drag celebrity. Kí lẹ rò pé ó jẹ́ yàtọ̀ láàrin àwa àti celebrity náà? Kí lẹ má rò pé, kí ẹ rò pé celebrity mi kò mà ní tó ẹ̀ àṣírí mà bò ní? Torí pé oréyàn lórí TV doesn't mean that they are automatically rich. Most of them, kí ló dé tán máa ń gbé wọn wá, tó wá ń tọrọ owó fún wọn? Kì í ṣe pé wọ́n waste owó orí TV gan. Èlò gan náà ń gbà ń bẹ. Ẹ ṣáà rí gbogbo story tí gbogbo wọn máa ń sọ lórí podcast. Wọn ò ní owó tó wà, a kàn máa rí wọn lórí TV tó ń ṣe fíìmù. Èlò gan náà máa ń fún wọn? Ẹlòmíì gan máa ṣe fíìmù míì, kò ní gbowó torí kákọ́ọ̀sì ni wọn. Ẹ wá ń drag wọn ibi kékeré tán tún ti ń rí jẹ. Kọ́ máa post àwọn ọmọ yẹn ni kọ́ máa post bọ̀. Ìwọ tó bá ti sọ yẹn tán, tó ti drop comment yẹn, tó ti ṣépè fún wọn, wàá gba ibiṣẹ́ tiẹ̀ lọ. Ó yẹ kí ìwọ náà má lọ ibiṣẹ́ ni. No. Especially ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó, because it was easier for you people to castigate, criticize, share everything. At the end of the day, you will off your phone, you will go back to your workplace, but you expect them not to work in a country that there is no job o. Kò síṣẹ́ o, kò sí owó kankan tó ń gbà ní anywhere o. Tó bá tún gbé wọn wá tọrọ, ẹ̀yin náà lẹ́tún máa bẹ̀rẹ̀ sí drag wọn pé àwọn ọ̀lẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ ni wọ́n, iṣẹ́ wọn náà ṣe tẹ̀sán owó kan má ṣiṣẹ́ for 15 days. I don't know them not working.
Báwo ni ìyẹn ṣe máa affect lives àwọn ọmọ tó wà nígbó? Ẹ ní dáwó fún wọn, kán dẹ̀ má tún ṣiṣẹ́. Ẹni they are being insensitive. Ẹ jọ, being insensitive, àwọn Nigerians kan ló lọ ń drop account number fún bandits ni. This is the same Nigeria. We never ready for that country. Àwọn Nigerians kan ló lọ ń drop account number fún bandits. This is the Nigerians you want them to buy themselves for. You see Nigerians. Ẹ jẹ́rí nǹkan táwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe, mo mọ̀ pé kò dáa o, but the people themselves, holy moly, the people, ó yẹ kó gbé brain wọn kúrò ní ọpọlọ wọn báyìí, kán dẹ̀ fọ́ pẹ̀lú bleach, kán wá dá padà. Anywhere belle face ni wọ́n sọ pé àkókò sí nǹkan tó kàn ẹ̀mí kémi ṣáà ti gbowó ní tèmi. Àwọn tẹ́ sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì wá jà fún ní kí Tinubu resign because of them. Tí Tinubu bá tẹ̀ resign lọ́jọ́ tèmi, do you think they will stop kidnapping? Do you think everything is just going to go to normal or skyscraper automatically ló máa dìde ní Nàìjíríà? No. Ṣe rí system táwọn rán Nàìjíríà, ó wà lára nǹkan tó ń affect Nàìjíríà lọ́jọ́ tèmi. Ẹ 8 years constitution ni nǹkan tó ti wọ́ wá láti ìsàlẹ̀. What can 8 years fix? Nigeria still needs somebody that is diligent, irú Ibrahim Traore yẹn, that is diligent, that is crazy and can be there for kini, for like 20, 25 years. A president that can be there for 20, 25 years. That's what Nigeria is. Kò sí nǹkan téèyàn lè ṣe within 8 years. 8 years ago compared to now, ṣó tí wàá di billionaire, ó ti lówó tọ̀dẹ̀ ọ̀tẹ́ dọ́là. Nigeria cannot become like America, kò possible. It's still going to take like 50, 60, 100 years with good leader and good citizen. Kì í ṣe pé tí kí leader máa ṣe kẹ́yìn máa bàjẹ́. Kì í ṣe pé kán gbé trash bin sílẹ̀ kẹ́ máa sọ ìdọ̀tí sílẹ̀ lẹ̀. That is it. Kì í ṣe pé kán máa ṣe bridge kẹ́ máa yọ gbogbo part ẹ̀, kẹ́ máa yọ ta. We wọ́n collectively ni à ń destroy àti àwọn èèyàn. Collectively ni. Kì í ṣe pé kán gbà ẹ́ síṣẹ́ kó lọ máa jalè, storekeeper kó lọ máa jí nǹkan tó wà ní store. The people are as bad as the government. These are things that will never happen here. Why? Because everything is in place. Wàá kàn ṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n gbé ni. Ìwọ lọ try ní ìlú Ibrahim Traore tó ń túnṣe yẹn. Kọ́ máa ṣe nǹkan kẹ́ máa bàjẹ́, kẹ́ lọ máa jí nǹkan. Wọ́n ní wọ́n ń jí irin bridge, wọ́n ń jí kinní kan. Wọ́n ní Ibrahim Traore ò ní sọ pé kó lọ sẹ́wọ̀n. Wọ́n ló máa gbàgbé ẹ̀ sẹ́wọ̀n ni. Wọ́n ò tiẹ̀ ní dájọ́ ṣe, tó bá dájọ́ ló máa mọjọ́ tó ń bọ̀ ǹta. Wọ́n kàn máa gbàgbé ẹ̀ sẹ́wọ̀n ni. Ó ní bí ẹ̀bẹ̀ ló máa kú sí. Wọ́n ò ní dájọ́, wọ́n ò ní gbé ẹ lọ sí kóòtù pé nǹkan tó ṣe lélẹ̀, you are going to get a fine. The people are as bad as the government. Collectively ló yẹ kí gbogbo èèyàn kó ṣe kí ni, kó jáde, kó ṣe léyìí. The government alone cannot do Nigeria. The people, ẹ wo bó ṣe ń arrest gbogbo wọn kiri, even outside Nigeria. Naija ò da, Naija ò da. Ẹ wo bí àwọn Nigerians, kì í ṣe government ló ń borúkọ wa jẹ́ ní outside Nigeria o. Àwọn olóògbé pálí wa dání. It is we the people. Ẹ máa máa jà kiri láàrin street, ẹ máa máa fraud ẹ ní sí Nàìjíríà, ẹ máa máa fraud. Ẹ wo Hushpuppi, ẹ máa máa lu jìbìtì, ẹ máa máa jí owó àwọn èèyàn. Ṣèbí wọ́n fraud Trump náà? Ṣèbí wọ́n fraud Trump? Àwọn olóborúkọ wa jẹ́. Ẹ̀yin náà lẹ́tún máa jáde, ah, passport wa ti bàjẹ́. Ta ló bà passport Nàìjíríà jẹ́ outside Nàìjíríà tí ó bá ń ṣe Nigerians? Ẹ̀yin lẹ́ máa máa lu jìbìtì, ẹ̀yin lẹ́ máa máa jalè, ẹ̀yin lẹ́ máa máa jà kiri, ẹ̀yin lẹ́ máa máa pariwo kiri, tẹ́ máa máa litter, tẹ́ máa máa ṣe oríṣiríṣi nǹkan káàkiri. Ẹ̀yin lẹ́ máa máa create disturbance nílùú onílùú. Ẹ wo boat cruise kan tó sọ pé wọ́n ṣe mí tẹ́ mọ̀lú yẹn. Ìgbà tẹ́ débẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ gbé speaker nílùú onílùú, níbi tó wà serene, tó yẹ táwọn èèyàn lọ láti meditate, láti review nature. Ẹ̀dẹ̀ gbé speaker, ẹ̀dẹ̀ ń pariwo Àṣàkẹ́. Ta ló ń ba passport Nigerians jẹ́? Àwọn tó wà outside Nigeria gan, kí ni ìyàtọ̀ àtàwọn tó wà nílé àtàwọn tó wà níta? Ọjọ́ tí Tinubu lọ UK, no be una kọ́, ẹ̀yin kọ́ náà tò sójú tẹ́, ẹ̀yin kọ́ lẹ tò sójú títí tẹ́ ẹ sọ pé na your papa be this o, You no get another. Ẹ̀yin lẹ́dẹ̀ máa drag àwọn Nigerians tó bá ń gba rice, tó ń gba gbogbo ẹ̀. Ẹ̀yin ò tó sójú títì. We are used to corruption, which is really bad. Exactly. Wọ́n ní sorry, there won't be a good leader in Nigeria. Ó ní mo sọ fún yín, inú ìbàjẹ́ ni a lot of people náà yà kí sọ pé 70% of the people, inú ìbàjẹ́ náà ti ń jẹ. Ẹ jẹ́ ntẹ̀ tó wá sọ kinní kan tí mo tún notice. Ṣe mọ̀ pé tó bá jẹ́ pé mo wà related mọ́, ta ni kí n pè náà, kí n sọ pé Tinubu báyìí, ṣe mọ̀ pé mi ní rí anything wrong with this government? Nǹkan tó tún máa ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Ṣe mọ̀ pé mi ò ní rí anything wrong with this government? Máa sọ pé àwọn try. Ẹ wo Lẹ́gẹ̀ Miami, ẹ wo àwọn Adébóyè nígbà tí Jonathan wà bẹ́ẹ̀, ṣèbí wọ́n jáde, wọ́n wá protest. Ìgbà tí Tinubu, èèyàn wọn ń sìn, tíyàwó Tinubu tó wá jẹ́ kínní, tó jẹ́ pastor níjọ wọn, ṣé wọ́n jáde? Ṣé wọ́n protest? These are things you people need to understand. We never ready for the change. We never ready. Tó bá yẹ pé yàn mí ní Ṣèyí Mákindé, ṣe rò pé wọ́n máa sọ pé àkọ́ máa bully ẹ̀, kọ́ máa sọ̀rọ̀ ẹ̀, pé àwọn máa sọ pé no, ó dẹ̀ ń try o? Nǹkan tó máa sọ nìyẹn. We are all the same thing, just like àwọn tó lọ ń drop account number wọn sọ́wọ́ bandit, torí pé kò ṣẹ̀ sí sàkání ẹni. Tó bá yẹ pé family ẹni Tinubu, ọ̀rọ̀ tí gbogbo yín sọ yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń drag ṣe pé wọn ò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Very Dark Man tó ń sunkún up and down, ṣèbó ń ya fọ́tò pẹ̀lú àwọn Inspector General of Police, wọ́n dẹ̀ kidnap àwọn ọmọ. Kí ló dé tí ò lọ bá àwọn Inspector General tó ń fún l'award? Wọ́n mà tó fún Very Dark Man l'award. Kí ló dé tí ò lọ bá wọn? Ah, àní ẹ máa gbọ́n last last. Ẹ má jẹ́ kí anybody fẹ́ fi kíní. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Àwọn kan ló ń dè, àwọn kan ló ń tú, àwọn kan ló ń orchestrate bọ́n ṣe máa wá jalè ńbẹ̀ yẹn, àwọn kan ló ń tú. Kò sí nǹkan kan. That is just it. And I keep telling you people, these are the people don't drop account number. Irú ẹbí wo ló lè máa pa ẹ́ tó máa máa drop account number fún bandit? This is the person you want them to fight for in the country. What is mentally wrong with Nigerians? Mentally, any small thing, wọ́n ti gbé OPay síbẹ̀. Any small thing, OPay account mi lélẹ́yìí, PalmPay account mi lélẹ́yìí. Mentally, they are not okay. Before the government, if na me be Tinubu and I see something like that, I will just remove my eyes. Pé pẹ́ kán tó pa yín dànù. They only care when it happens to them. As long as it doesn't happen to them, kò sí nǹkan tó kàn wọ́n. They only care to drag celebrity, thinking that it's celebrity's fault. Kí ni fault àwọn celebrity? Ẹ rí bí Dayo Amusa ṣe ń kó fún wọn, ọmọ Ìjẹ̀bú, ọmọ tí ò gbádùn, á ṣeré jàre. Kí ni fault tèmi? The governor said he has already went there, is on it. The president, they've issued letter, the police, they are working on military. Ṣèyí Mákindé fún ara ẹ̀ tí ẹ̀ sọ, ó ní left for me, ó ní I'm ready to pay the money, but the Nigerian military doesn't want me to pay it so that they can get those children, because that is treason. Tó bá fún bandit lówó lẹ́nìí, àwọn míì máa tún kóra wọn jáde lọ́la wípé àwọn náà wọ́n á tún lọ kidnap èèyàn. Nísìnyí báyìí, àti ẹ̀mọ́ ẹ̀dẹ̀ tó jẹ́ bandit, tó jẹ́ ẹ̀jẹ̀ bandit, wọ́n kàn ń gbéyàn ni. Oníkálukú ti rí as a source of income. Ṣáṣá àmọ́ Nàìjíríà, any small thing, they will oversaturate it. Wọ́n ti rí pé ransom, they are paying ransom, they are paying ransom. Ṣebí bẹ́ẹ̀ láwà tá a rí Harrison náà tó ń fi kinní yẹn ṣe content. Eh? They are paying ransom, they are paying ransom, everybody start. Nàìjíríà tó ń bá ti rí pé ah, owó ń jáde níbì kan báyìí, gbogbo wọn bẹ̀rẹ̀ sí í ṣe. Ẹ wo ọmọbìnrin tó sunkún jáde pé wọ́n ti gbé ìyá òun. Wọn kàn náà investigate nísìnyí, tó ń sọ pé ó dàbẹ̀ ni pé wọ́n gbé ìyá ẹ̀ o. Wípé ṣe ló dàbẹ̀ ni pé wọ́n lọ stage ẹ̀ ni. No be Nigerians, our people, they are worse than the government. They are worse than the kini, than the government. Ẹ wo, ẹ̀yin ní kẹ́ filter FYP yín. Ẹ̀yin ní kẹ́ filter nǹkan tẹ́ fẹ́ máa gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ fúnra yín ní ìsinmi, kẹ́ kọjú mọ́ṣẹ́ yín. Ọwọ́ mi drop ni nígbà tí mo rí pé àwọn Nigerians ń drop account number wọn fún bandit. Àwọn Nigerians, Wọ́n drop account number wọn fún bandit. So filter ṣe ti rí sí, filter what you want to see. Má jẹ́ kẹ́ni tí ń bá ẹ̀ nínú jẹ́. Padà sídìí iṣẹ́ ẹ̀, má ràn wọn. Don't pity them. Àwọn kan wà nù state yẹn tó jẹ́ pé àwọn ló tún fún bandit ní information, ibi tán ti máa kérò, ibi tán máa gbà wọlé and all of that. Láwọn èèyàn ẹ̀rí wèrè tó mú yẹn tó sọ pé kánjọ kán máa mú un lọ sọ́dọ̀ OPC, pé kán mú un lọ sọ́dọ̀ ọlọ́pàá. Á jẹ́ pé òun àtàwọn ọlọ́pàá, ìgbà tán ká wèrè tó ń make call tó ní kánjọ kán máa mú un lọ sọ́dọ̀ OPC, kán mú un lọ sọ́dọ̀ ọlọ́pàá, ó ti mọ̀ pé OPC wọ́n máa fẹ̀ jẹun bọ ògún ni. Bó ti mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n lè reason out tí gbogbo ẹ̀ kán release o, àbí kó ti ní informant lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn tó jẹ́ pé wọ́n máa release wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí ẹni ìròyìn báyìí nínú jẹ́. Nǹkan tó fẹ́ kẹ́ ṣe ni ẹ panic náà fẹ́ set sínú Nàìjíríà. Ẹ wá rò pé government ò sọ̀rọ̀. Government understand this thing. Tinubu no go shake you. Government nísìnyí báyìí, everybody is now a security. Everybody ń fojú fílẹ̀ ni, and that is what we needed. Let everybody be awake. Wọ́n ní àwọn state kọ̀ọ̀kan wà tó jẹ́ pé kò sí iṣẹ́ òru, kò sí sọjí, kò sí anything, kò sórí òkè, kò sí anything past 6 p.m. Kó ní kálukú wọlé ẹ̀ lọ́sùn. Ẹ jẹ́ káwọn sì kan wọ́n ní tó bá rí ẹ, kò tiẹ̀ sí. Wọ́n ní ibi tó dé sí báyìí, kò tiẹ̀ sí anybody. Wọ́n tó bá ká ẹ mọ́nu gbó pò ń gbénu gbó, wọ́n máa yìnbọn pa ẹ́ ní kó tiẹ̀ tó ní time láti sọ̀rọ̀ pé lọ gbé ní town. Kò sí anybody tó gbọ́dọ̀ gbé inú gbó mọ́. Àwọn Fúlàní gan-an àti jẹ́ Fúlàní ní time of the year yìí, wàhálà ni. Wọ́n á ti pa ẹ́ kán tó mọ̀ pé òkè ṣe bandit. That is it. Ẹ change FYP yín. Tẹ́ bá ti rí irú kíní, ah, wọ́n tún ti gbé kíní, ẹ swipe ẹ kúrò, swipe ẹ kúrò. Wọ́n ń gbé wọn, àwọn drop account fún bandit. No be na the same Nigeria. What a useless set of people. The people are more wicked than the government. The people are more wicked than the government. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́ jàre. Ẹ jẹ́ a máa lọ jàre. Ìròyìn ayọ̀ làwọn máa gbọ́, a ní gbọ́ ròyìn ìbànújẹ́. Thank you so much for joining me. God bless you. SK. Ẹ ṣé sir. Thank you for yesterday. God will continue to bless you, sir. All right. Have a wonderful day, guys. Bye.